Wo kókó ohun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá aráàlú sọ lónìí, àyájọ́ ọjọ́ òmìnira. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kéde ìpàdé gbogbogbò fún àwọn ọ̀dọ́ káàkiri Nàìjíríà. Ó ní yóò wáyé láìpẹ́ yìí níbi tí wọn yóò ti jíròrò lórí àwọn ìṣòro eléyìí tí ó ń dojúkọ wọ́n àtàwọn ohun tí wọ́n ń retí lọ́dọ̀ ìjọba. Tinubu ló sọ ọ̀rọ̀ náà lásìkò tí ó ń bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ láàárọ̀ òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2024, láti sàmì sí ayẹyẹ ọdún 64 tí Nàìjíríà gba òmìnira lọ́wọ́ òyìnbó amúnisìn. Ààrẹ ní à ń darí lónìí lọ́nà àti fún àwọn ọmọ wa ní ọjọ́ iwájú tó dára, ṣùgbọ́n a mọ̀ pé a kò ní lè fún wọn ní ọjọ́ iwájú rere láì jẹ́ pé àwọn náà lọ́wọ́ nínú òṣèlú. Fún ìdí èyí, inú mi dùn láti kéde fún yín pé ìpàdé àwọn ọ̀dọ́ ní Nàìjíríà yóò wáyé. Ìpàdé náà yóò fún wọn ní àǹfààní láti jíròrò lórí ìdojúkọ àwọn ọ̀dọ́ eléyìí tí wọ́n ń dojúkọ ní orílẹ̀-èdè yìí. Tinubu sọ pé ìpàdé náà yóò wáyé fún 30 ọjọ́ gbáko, yóò sì mú ìrẹ́pọ̀ wáyé láàrin àwọn ọ̀dọ́ káàkiri Nàìjíríà láti lè jíròrò papọ̀ lórí àwọn ọ̀rọ̀ bíi ètò ẹ̀kọ́, ìgbanisíṣẹ́, ètò ààbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.